Ìlà gangan ni hal yẹn pẹ̀lú ìlà, òun ni wọ́n ń pè ní Allah. Hal mean the, hal mean the ìlà. Ṣé the ìlà túmọ̀ sí ọba? Ṣé the ìjọba ni? So it's not the forgery tí wọ́n pass on to àwọn bàbá tiwa, tó pass on to us, òun là ń defend. It's forgery, photocopy ni.
Bá a bá wí, àwọn èèyàn kan á sì láǹ rágbàlagbà fín, àmọ́ àwọn olóye tó lọ́gbọ́n mọ̀ wípọ́jọ́ orí nìkan kọ́ ló yẹ ká pọ́nlé, ọgbọ́n ni. Àbá lè torí wípé wèrè darúgbó káníbọ̀ dáwèrè. Èmi ò mọ bí tẹ́ ẹ rè lọ́jọ́ tí wọ́n ń pín ọgbọ́n ṣé ò tiẹ̀ rè èèyàn wí fún yín wípé ò gbádùn tààràtà ni. Àwọn àìsàn tí ń ṣe yín gba kẹ́ ẹ délé ìtọ́jú, àpẹẹrẹ tá a fi ń mọ wèrè tí ń hàn. Sẹ́ni tí ò pànẹ́bì lé ni mo tiẹ̀ ń lo ẹ́ fún. Òpònú akíndanidání, irun ní jàǹtìrọ̀ bí ẹni tó bugi jẹ. Ẹdun arinlẹ̀ tó fìlú òyìnbó ṣe bùgbé, ẹjẹ́ wá dáko ní Nàìjíríà. Ṣé bí ẹ bá lo márífà fọ́rọ̀ tó ní àlì nínú dì tá a bá tu sédé òyìnbó, ṣé gbogbo ọ̀rọ̀ tó bá tún wà mìíràn tó ní àlì sédì ni? Mi ò rò pé ẹ kàwé màmá, ẹ ò wá tún lọ́gbọ́n lórí. Ó jọ ń pòun méjì lónà yín dànù. CHE ló bẹ̀rẹ̀ thermometer, CHE ló bẹ̀rẹ̀ theory, ló bẹ̀rẹ̀ theft, team àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣẹṣẹ dì làwọn náà ṣe nínú àwọn gbólóhùn wọ̀nyí? Ẹ jẹ́ padà sí school. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló lálì nínú tí ò kì í ṣàfikún ọ̀rọ̀ tí ò sì túmọ̀ sí dì rárá. Allah, alif lam fa alifun tó túmọ̀ sí 1000, ṣé dì lòun náà? Àyípadà kan ló dé bá a tó fi di ìlàhà. Irú àwọn gbólóhùn wọ̀nyí tún bẹ nínú èdè Yorùbá. Ṣebí bàbá Olúyọ̀lé ló di ba Olúyọ̀lé. Ẹ mọ́ fi tọ́ bojú fóònù jẹ́ fọ́jírì. Òpònú, àwọn bàbá rẹ ni wọ́n gbá lójú, kì í ṣàwọn bàbá tiwa, torí àwọn bàbá tèmi lọ́gbọ́n lórí ló jẹ́ kí wọ́n tẹ̀ lójú ọ̀nà. Báwọn bàbá rẹ ò bá wá gbọ́, kò lè dùn wá, torí arápẹrẹ lára àwọn ọmọ gan. Èmi lámọ̀ràn kan pàtàkì, mọ̀mọ́, ẹ gérun jàǹtìrọ̀ orí yín dànù káfẹ́fẹ́ ó lè fẹ́ sí làákàyè.